Òun ni dákun lọ tírèèni ara rẹ bó ti máa ti ẹnu rẹ ń kọ́kọ́rọ́ ibi tí ọba ti sọ̀rọ̀ rẹ ńlẹ̀. Dandan kọ́ lọ́rọ̀ o. Bẹ́ẹ̀nìkan bá ń gbọ́n kẹ́sẹ́ pé alájẹ ẹ̀sì dá sí ẹ̀sì wá dákẹ́ bí olúndù, èyí ń pè rẹ o bọ̀ bá lọ́rọ̀ tí ó wúlò fún ọ. Ìdí ni pé Al-Qur'an al-Karim fi rinlẹ̀ fún wa, ó clear. Olúwa bá sọ nú ọ̀rọ̀ rẹ̀, ma yalfidhu min qawlin illa ladayhi raqibun atid. Ọlọ́run ní ọ̀sá àtàdánù ní ọ̀rọ̀ máa nábì Ádámù sí lọ́dọ̀ tòun o. Kò sí ọ̀rọ̀ kan lọ bọ́ọ̀lẹ̀ lẹ́nu rẹ̀ tó wá bọ́ọ̀lẹ̀ tó pòórá, kò sí lọ́dọ̀ Ọlọ́run. Bọ́ bá sọ oore, màláìkà tí ó kọ́ ti kọ́. Bọ́ bá sọ aburú, màláìkà tí ó rìkọ́ọ̀dù rẹ̀ ti rìkọ́ọ̀dù ẹ̀. Èwo ló ní sá fún ọ̀rọ̀ bú sísọ lẹ́nu? Kò sọ̀rọ̀ kan tó tàdánù àti ké fúnra wa ń bí ìjọ táwọn kan ní à ìwà nẹ́bí ọ̀rọ̀ tá a sọ yìí àwa máa fi ń sáwàdà láàrin ara wa ní. Olúwaláwàdà ń bo kò sáwàdà. Gbogbo ń tẹ́ bá sọ lọ́wọ́ nu rẹ́kọ́ọ̀dù yín, bọ́ bá sáwàdà dáadáa ń bẹ́ nu rẹ́kọ́ọ̀dù rẹ̀, bọ́ bá sáwàdà bú náà ó wà nu rẹ́kọ́ọ̀dù rẹ̀. Alimami Abu Huraira radiyallahu anhu, ọ̀gá wa ni sọ̀hábí anabi ńláńlá Abu Huraira, ọlọ́mọsàbá wa sàlékún yọ́nú rẹ̀ fún kọsán lẹ́sẹ̀ dáadáa gbogbo gbìyànjú rẹ̀ èyí táwa ń jàǹfààní ẹ̀ lónìí, àti gbogbo àwọn sọ̀hábí anabi Muhammad sallallahu alaihi wasallam. Nínú àwọn tí Abu Huraira bá wa dé látọ̀dọ̀ anabi sallallahu alaihi wasallam, ó ní mo gbọ́ta anabi ń sọ ńjọ́ kan pé innal abda la yatakallamu bi kalimatin la yalqa laha bala, yatakallamu bi kalimatin min ridwanillah la yalqa laha bala. Anabi lẹ́lòmí ń gbà mí gbólóhùn kan náà lọ sọ, la yalqa laha bala, kódò wọn gan ọ̀rán tí mọ́ kọ̀ mọ̀ pé òun sọ̀rọ̀, àmọ́rọ̀ tí mo ní rí ọ̀nà Ọlọ́run ni ìtọ́lọ́run ìgbépò rẹ̀ gálá nìjẹ́ nàná. Ìwọ náà sọ̀rọ̀ tí wọ́n tiẹ̀ ní rántí mọ́, àmọ́ mọ́ sá tírèèni ara ẹ kó sì kọ́ ọ̀rọ̀ rẹ̀ ní ọmọ jáde lẹ́nu ẹ̀. Kò ní ìdí kí wọ́n rántí, Ọlọ́run ẹ gbàgbé. Wa innal abda la yatakallamu bi kalimatin min sakhtillah, min sukhtillah. Ànábì ní ńgbà míì náà ọmọ ànábì Ádámù ó sì yanu rẹ̀, kálímà kan náà lọ́sọ, la yalqa laha bala, kọ́dà bí wọ́n bá lẹ́yìn lẹ́sọ yóò ní èmi ń gbòmọ̀ sọ bẹ́ẹ̀, èmi ò wí báwọn o. Àmọ́rọ̀ tó sọ ń jọ yí ọ̀rọ̀ tí mọ́lọ́hun bínú ni. Ànábì ní tí ó wọ ńlẹ̀ nínú jahannama òjò báwọn lọ. Torí náà ẹ dákun, ẹnu wa yìí ó ṣe pàtàkì o. Oògùn ẹ̀sìn lànàbì ti kọ́ èmi rẹ̀ ní bí ọba sọ̀rọ̀ rẹ̀ ńlẹ̀ tí ní kọ́kọ́rọ́. Èyí táwa ń wí ńlẹ̀ wa yìí, ọ̀rọ̀ tí kó báyẹn ní o, àìsí ń bẹ̀ láì bá wọn dá sí. Ẹ̀wọ́n sì wá ń sọ̀rọ̀ látẹ̀kẹ́ ẹ̀sì dákẹ́ nígbàtẹ́ iṣó dí ó pè rẹ̀ báwọn ó dí yíò dáa. Ọ̀pọ̀lọpọ̀ lónìí òun náà sọ̀rọ̀ tán, kọ́dà kéèyàn tó ṣe wáàsí fún inú tiẹ̀ náà bàjẹ́. Kí ni mo sọ̀rọ̀ yìí sí? Ìwọ gan self assessment yóò jẹ́ ọmọ pé ọ̀rọ̀ tí ọ̀dà mọ̀ sọ, kí lọ sọ sí? Ó ti bọ́ọ̀lẹ̀, ó ti wọnú rẹ́kọ́ọ̀dù rẹ, kò sí parẹ́ mọ́. Torí náà ẹ dákun, àwọn ọ̀rọ̀ orí Al-Qur'ani júwe fún wa ní gẹ́gẹ́ bá ti kà fúnra wa níbẹ̀rẹ̀ kútúbà. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run sì júwe fẹ́mi rẹ díẹ̀ nú àwọn ọ̀rọ̀ bú tó gbọ́dọ̀ sọ, nínú àwọn ọ̀rọ̀ bú tí ó yẹ kéèyàn máa sọ pé ní la yalqa laha bala, ìwọ lè má mọ̀ o, àmọ́ bá ti jáde lẹ́nu rẹ, ọ̀rọ̀ tí bí Ọlọ́run bá nú ni nínú tí wọ́n yàn lẹ̀ jahannama ní Ọlọ́run mọ́ sí wa lọ́mọ náà o.